بآيات الله فإن الله سريع الحساب.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، اتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún ọba wa olórí ọ̀fẹ́, ọba tí ó ṣeun ọpẹ́, ọba tí ó yẹ ká fi ìjọsìn fún ní òdodo, ọba onídẹ̀ra, ọba aláforíjì, ọba aláàánú, ọba tó fẹ́ ká ṣe déédéé láyé tá a wà yìí, ọba tó kọ̀ ohun tí ń jẹ́ àbòsí, ó sì ṣàbòsí ṣíṣe, ó ṣe léèwọ̀ fún ara rẹ̀. Bẹ́ẹ̀ náà ló fẹ́ kí gbogbo àwa tá a jẹ́ ọmọ ènìyàn, pàtàkì pàtàkì jùlọ àwa tá a jẹ́ mùsùlùmí, ká fi ohun tí ń jẹ́ déédéé fi ṣègbésí ayé wa, ká ṣe àbòsí léèwọ̀ fúnra wa, ká má jàǹbá Ọlọ́run, ká má jàǹbá Nábì, ká sì má jàǹbá ara wa. Ìwọ̀n kẹ́ ìwọ̀n gẹ̀ kọlọ́mbà ní sàlékún ẹ̀fà Nábì Muhammad sallallahu alayhi wa sallam, àwọn aya rẹ̀ tí ń ṣe àwọn ìyá wa mùsùlùmí, àwọn ìyá mùmìní, àwọn ọmọ Nábì onídẹ̀ra, bákan náà àwọn sàhábà, àwọn ní àpọ́nlé. Abẹ́ ọba wa Allah subhanahu wa ta'ala kó bá ní sàlékún ìyọ́nú fún wa. Gbogbo àwa náà tí a wá ń fi gìgísẹ̀ wa fi máa tẹ̀lé wọn, abẹ́ ọba wa Allah kó mọ́sà jẹ́ káwa náà ká ní àṣepẹ́, ká sì ní àṣegbà, kí àtúbọ̀tán tiwa náà kó padà já sí ohun tí ń jẹ́ àlìjánà ilé ìdẹ̀ra. Ẹ̀yọ́ máa yá wa àwọn jùlọ tí ẹ̀yàn Sunna TV Yorùbá ẹ̀yàn láàyò tá a fi ń kọ́ ẹ̀kọ́ ohun tí ń jẹ́ ẹ̀kọ́ Islam ní gbogbo àyíká ìta lè máa wà. Ọba wa ló lè wa kún pẹ̀lú àlàáfíà, ló gbà wá láyè. Ẹ̀sìn wa tá à ń wá, tá a fi ń gbọ́, tá a fi ń sí TV yìí gbogbo gbà, Ọlọ́run jẹ́ á máa pàdé ohun tó jẹ́ ọ̀nà tó dáa táwa náà tá a sì máa mú tá a fi máa ṣàlékún nínú ìgbésí ayé wa. Gbogbo àwọn tó wá ń ṣiṣẹ́ nílé iṣẹ́ yìí, agbélérí àwa tó dálẹ̀, àwọn Sheikh wa tamani Abdulrahim tí wọ́n ń darí àwọn àfáà ń bẹ́ẹ̀, àti gbogbo àwọn òṣìṣẹ́ tó ṣe ká ní pé àwọn ní sábàbí gbòógì tẹ́ fi ń rí wa. Ọlọ́run bàbá ba àlámọ̀rí ẹnì kọ̀ọ̀kan, Ọlọ́run má bà á jẹ́ o, ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Àtọwọ́ fún wọn, kọ́lọ́run mọ́sà fàlùbákà sí iṣẹ́ wọn, gbogbo àkíkò tí wọ́n lò ń bí Ọlọ́run títí fún wọn àfi máa ṣiṣẹ́ yìí lọ, Ọlọ́run jẹ́ ń fi kọ̀tàn rí kalẹ̀ aláìpẹ́ méjì ọba wa. Ọgbà àwọn ẹni Ọlọ́run tí wọ́n máa gba àyè kọjá, tí wọ́n máa mọ́ Ọlọ́run wá, qala Allah qala Rasul, Ọlọ́run bá mọ́sà máa bá wa kún wọn, kó sàlékún àlàáfíà fún wọn. Ẹ̀yọ́ máa yá wa wájú lọ, ohun tí a fẹ́ fi ṣèrántí fúnra wa ní dédé àkíkò tá a wà yìí, òun náà ni at-tatfif waylul lil mutaffifin haqiqatu madahir khatahuhu wa uqubatuhu. Ohun tí a ń pè ní at-tatfif, Amọ̀láyé ìwá fún wa tọ́lọ́run fi sọ súrà kan kalẹ̀ tó ṣe ká ní pé níbẹ̀rẹ̀ súrà yìí Ọlọ́run bá bá wa ṣàlàyé, ó pa àwa mùsùlùmí, ó jẹ́ ká mọ wàhálà ewu tí ń bẹ fún gbogbo àwọn tí wọ́n gbé ohun tí ń jẹ́ tẹ̀tìfífò yìí dání, àti ewu àti àjàgà àti wàhálà tí ó máa jẹ́ tòótọ́ ọ̀hún, gbogbo ẹ̀ náà ni Ọlọ́run ní kí ká yanjú ẹ̀ bí àkíkò bá ṣe gbà wá sí. Ẹ̀yin ọmọ ìyá wa wọ́n jù lọ, ohun tá a mọ̀ ní at-tatfif tá a fi gbọ́yé òun náà ni ká mú àlàyé pé kí náà pè ní haqiqatu tatfif, pàápàá ohun tí ń jẹ́ kí a máa yọ ẹ̀tọ́ lẹ́tọ̀ọ́, kí a máa yọ kù ní ohun tó ṣe gá ní pé ó lọ síbi ń pé a fẹ́ wọn nǹkan, ohun tá a ti mọ̀ pé wọ́n wọ̀n lọ́dọ̀ tiwa náà ń bí nísìsiyìí tá a bá fẹ́ wọn nǹkan, àwọn nǹkan ń bẹ tá à ń wọ̀n pẹ̀lú mẹ́tì adélé àwọn aláṣọ nìyẹn o, Ọlọ́run já máa tà dáadáa. Àwọn aláṣọ àwọn náà wọ́n wọn nǹkan. Bá a bá dọ́dọ̀ àwọn onígbàdo, àwọn ẹlẹ́wẹ̀, àwọn oníráìsì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn náà sì ń wọn nǹkan. Tẹ́ bá wá dọ́dọ̀ wọn, ẹ mọ̀ pé ohun tí wọ́n fi ń wọn nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó máa jẹ́, gẹ́gẹ́ bí a ṣe sọ pé nǹkan tá a fi ń wọn nǹkan, nǹkan gúngùn òun la pè ní mẹ́tìrì lọ́dọ̀ tiwa. Àwọn gan míì sì ń bẹ tá a bá fẹ́ wọ̀n, wọ́n ní agolo kan ni wọ́n máa fi máa ń wọ̀n, tàbí wọ́n ní tóńgolo kan lèyí, wọ́n ní abotoká leléyìí, wọ́n ní kìló Ọyọ̀ kan leléyìí, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Táwa náà ti mọ̀ wípé wọ́n wọ̀n báyìí. Omi ò sì tún wọ̀n tó ṣe ká ní pé wọ́n gbé ségun tá a ti mọ̀ ní ìwọ̀n tá a mọ̀ ní Binance, ń gbé mélòó ló jáde ńbẹ̀ o, iye tó jáde ńbẹ̀ iye náà lẹ́sàn. Gbogbo ohun tó ti jẹ mọ́ afẹ́ wọn nǹkan, òun náà ni ohun tí ń jẹ́ tatfifu sábà máa ń wáyé nú rẹ̀. Òun náà ni al-akhdhu fil qayl aw al-wazni shay'an tafifa. Òun ni kíyàn dédé yọ nǹkan kó dínkù kó nú nǹkan tó ṣe ká ní pé ẹni tó tá a fẹ́ wọ̀n fún ó ti mọ̀ pé báyìí ni mẹ́tì kan mo fẹ́ rà, òun náà ti á sì fi máa hàn pé mẹ́tì kan ni o, ṣùgbọ́n ká tó gé fún báyìí o, á sì tún sọwọ́ sẹ́yìn. Ìmáa sọwọ́ sẹ́yìn, ìmáa yọkùn ni. Kàbí à wọ́n fẹ́ ra ẹwẹ́ lọ́dọ̀ wa ni o, a ti mọ̀ pé tó kìló mélòó ni káwọn fún yín, ó ní ẹ̀wọ̀n kìló kan fún mi. Ká tó máa sọ pé tó à ń bu fún báyìí pé ó ti rí o, ká tó máa wá dà á fún àtúnṣe kí ni, àtúnyọkù sẹ́yìn, máa wá yọ òun, òun náà ń pè ní tatfif. Ṣẹ́gi ohun tó fi wá yọ yìí, tẹ́ ẹ bá sọ dáadáa ẹ rí i pé ẹni tó fẹ́ yọ al-mutaffif, ẹni tí ń yọ tí ń dí ìwọ̀n tí ń dínkù nígbà tó bá fẹ́ ta nǹkan kàbí nígbà tó fẹ́ gbé nǹkan jó fún yàn, á rí i pé ojú ọ̀nà jàǹbá ní sábà fi máa ń yọ, kì í yọ lójú ẹni tí ó fẹ́ ra nǹkan lọ́wọ́ yìí mọ̀ ìgbà tí ń yọ, tẹ́ bá sọ dáadáa. Ló fi jẹ́ al-mutaffif, ẹni tí máa ń dín nǹkan ìwọ̀n tó máa ń dínkù, huwa al-muqallil haqqi sahibihi, òun lẹni tó sábà máa ń dí ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ máa ń dínkù, binuqsanihi, ẹ̀ ló mọ̀ wá yọkù díẹ̀díẹ̀ nígbà tó fẹ́ gbé fún. A ti mọ̀ pé tó kìló mélòó lẹ fẹ́ gbà ó, wọ́n ní kìló báyìí ni. Ohun tó jẹ́ kìló báyìí nísìnyí, tá a bá fẹ́ wá gbé fún, àlè wá gbẹjọ́ fún ní kíni ní pépé. Gbogbo àwọn tí wọ́n ń ṣe báwọn, òun náà là ń pè ní at-tatfif. Ṣé Ìsìláàmù wá gbà láyè? Ìsìláàmù ò gbà láyè níbì kankan. Gbogbo ohun tó ti lè jẹ́ pé nǹkan jàǹbá, ká dí ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, ká dínkù, ká gbọ̀nà, ká fi máa jẹra wa, ká fi máa jẹ nǹkan tí kò tọ́ ní Ìsìláàmù kọ̀ fún wa. Òun náà ló fà á lọ́ba wa Allah subhanahu wa ta'ala ló fi sọ dídí súnwà kankalẹ̀ sínú tírà rẹ̀ tá a mọ̀ ní kí ni Suratul Mutaffifin. Àkọlé ọ̀rọ̀ àyọ̀ká Al-Qur'ani tó wáyé látọ̀dọ̀ Ọlọ́run tó ṣe ká ní pé Ọlọ́run bá fi bá wọn tí máa ń dí ìwọ̀n tí máa ń dínkù lọ́nà tí ó dáa, tó máa ń ṣàbòsí ẹni tó fẹ́ ra nǹkan lọ́dọ̀ wọn, Ọlọ́run bá fi bá wọn wí. Látọ̀dọ̀ Ibn Abbas radiyallahu anhu, hadith tó ṣe ká ní pé Imam Nasa'i tó tún bẹ lọ́dọ̀ Imam Ibn Majah tí wọ́n gbà wá fún wa. Ibn Abbas kọ́lọ̀ bá ní yọ́nú sí àti gbogbo àwọn sahaba nabi sallallahu alayhi wa sallam, qal lamma qadima Rasulullah sallallahu alayhi wa sallam al-Madina, Gbà Nábì sallallahu alayhi wa sallam òjíṣẹ́ Ọlọ́run nígbà tó kún Mákà tó délẹ̀ Madina, kánú min ahbathi an-nas kaylan, àwọn ará Madina ńgbà náà wọ́n jẹ́ àwọn èèyàn kan tó burú jáì níbi pé kí wọ́n máa dín nǹkan wíwọ̀n kí wọ́n máa dínkù. Tó bá ní kìló kan ló fẹ́ rà lọ́dọ̀ wọn ńgbà náà, tó bá fi délé ò lè bá ń pípé o. Wọ́n burú níbi kí wọ́n dínkù, ò lè mọ̀gbà tí wọ́n dínkù. Ànábì wa dé bá wọn nílẹ̀ Madina lẹ́yìn tí wọ́n ń ṣe báwọn. Nígbà tí Ànábì wá ń gbé wọ́n ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run wá fi wá fọ̀ wọ́n mọ́, Ọlọ́run mọ́sà fọ̀ wọ́n náà mọ́, gbogbo bí tá a bá kù sí Ọlọ́run bá lé wa kó ń bẹ́ o. Fa anzalallahu hadhihi al-ayat. Ọba Allah wọ́n sọ wọ́n àyà yìí kalẹ̀ fún Ànábì sallallahu alayhi wa sallam kó bá lè máa jẹ́ ìtají ìlénisán kó níbi ohun tí Ọlọ́run kọ̀, ohun tí yóò yí dà ìyẹn kì í múyàn débì kan. Òun jí ẹ̀tẹ́ ọlẹ́tọ̀, òun jíbò, wọ́n fẹ́ rà á lọ́wọ́ ẹ̀, wọ́n sanwó, ó tún mú, ó tún fà á kù kó tó gbòye fún wa, kó lè múyàn débì kan. Kódà wàhálà náà ni ó máa jẹ́ níwájú Ọlọ́run ọba. Ọlọ́run mọ́jà kú pẹ̀lú ẹ̀ṣẹ̀ o. Wọ́n ní sábàbí tí Ọlọ́run fi sọ ẹ̀bẹ̀rẹ̀ àyà yìí tó fi sọ kalẹ̀ nìyẹn. Àtúnrí kàbá kan náà ní ohun tó fẹ́ jọra wọn díẹ̀ tó bá tẹ̀ jẹ́ pé àkópọ̀ lèyí tí wọ́n sọ yìí léè tó ti ká ní kí wọ́n fẹ́ yànnà náà díẹ̀ kan. Wọ́n ní nígbà tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó délé Madina, kana fiha rajul, arákùnrin kan ń bẹ nílẹ̀ Madina ńgbà náà, yuqalu lahu Abu Juhayna. Orúkọ tí wọ́n máa ń pè òun náà ni bàbá Juhayna. Àwọn yàká ní súnú gàgà ní kí ni Amru nínú àwọn tafasir, wọ́n ní Amru ní jẹ́, àmọ́ wọ́n sábà máa ń pè ní bàbá Juhayna. Wa ma'ahu sa'an, wọ́n ní ó ní agolo tá a fi ń wọn kan, agolo tá a fi ń wọn kan, nǹkan kan náà ló fẹ́ wọ́n, àmọ́ agolo méjì ló ní. Wọ́n dàgẹ́ ẹni tó fẹ́ ohun tá a mọ̀ ní ìwọ̀n táwa náà ń lò nísìn, àmọ́ ìwọ̀n náà orúkọ kan náà ni wọ́n ní o, àmọ́ wọn méjèèjì wọ́n yàtọ̀ síra wọn. Ó ní ohun kan ìwọ̀n ọ̀tọ̀ọ̀tọ̀ méjì, wà máa wò sàán, ohun tá a fi ń wọ̀n kan lásìkò yá Nabi sàlám tá a mọ̀ ní sáà, ó ní oríṣiríṣi ọ̀tọ̀ọ̀tọ̀ méjì. Arákùnrin tá a wá ń sọ yìí, àwọn ohun tó wà lọ́wọ́ ẹ̀ yakilu bi ahadihima, tó bá di kó fẹ́ wọn nǹkan fún yàn, fẹ́ ra nǹkan lọ́wọ́ rẹ̀, ó ní èyí tí fi máa ń ta nǹkan náà agolo méjèèjì. Wa yaqtalu bil akhar, tóun náà bá fẹ́ lọ rà lọ́dọ̀ ẹlòmíì, ó ní èyí tí máa ń mú dání, ó ní èyí tí máa ń lò tó bá fẹ́ rà. Tó bá di pé ó fẹ́ wá wọn nǹkan tàfẹ́ lòmíì, ó ní èyí tí máa ń fi wọ̀n, jẹ́ pé ó ní èyí tóun fi máa lọ rà, ó ti yẹ kó yà wá náà, èyí tóun fẹ́ fi lọ rà òun wà dáadáa, òun wà bó ṣe wà, bí tí a gbọ́dọ̀ bá ni máa ń wà. Wa yakilu bil akhar, tó bá fi wá wọ́n tà nísìn, òmíì ní máa lò, èyí tó bá fi wá lò yẹn ó ti yẹ kó ti máa yà wá náà pé òun àti fọgbọ́n sí. La hawla wala quwwata illa billah. Fa anzalallahu hadhihi al-ayat. Nígbà Ọlọ́run wá rí tí ń ṣèṣe yìí sí àwọn àfáà ní Ọlọ́run wá sọ́yà, ó sọ àwọn àyà yìí kalẹ̀ fún wa. Kí Ọlọ́run wá sọ? A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir Rahmanir rahim. Wailul lil mutaffifin. Ọba Allah subhanahu wa ta'ala, nínú àwọn ohun tó yẹ kó bàyàn lẹ́rù, gbogbo àwọn tí wọ́n máa ń dí ìwọ̀n tí wọ́n máa ń dínkù, gbogbo ìwọ̀n tá ń lò lọ́dọ̀ wa, báwa náà ṣe ti mẹ́tì ní abotoká ní èyí tí wọ́n fi ń wọ̀n kankan ní tí wọ́n fi ń wọ̀n gàrí ní gbogbo ẹ̀ bó ṣe ní ó kọ lọ́kọ̀ọ̀kan táwọn ọ̀hún. Ǹgbà Ọlọ́run fẹ́ gbé àyà yìí kalẹ̀, ó gbé lérí wàhálà. La ilaha illallah. Ọlọ́run mọ́jà mọ́ fìtínà, mọ́jà mọ́ wàhálà o. Ọlọ́run ní ohun tá a mọ̀ ní wéìl, wéìl táwọn àáfàá tú, wọ́n ní ohun tá a mọ̀ ní wéìl, ìkan burúkú ní jẹ́ bẹ́ẹ̀. Àwọn èèyàn kan sọ pé ìgún kan nínú náà jahannama. Àwọn èèyàn lómii ní adhabun shadid, ìyà tó tóbi Lọ́dọ̀ Ọlọ́run, òun ni wọ́n ń pè bẹ́ẹ̀. Kò sí ohun tí a fẹ́ rí lára wéèlì tó jẹ́ nǹkan tó dáa, torí ibi tí wéèlì ń bẹ ó sopọ̀ mọ́ ohun tí ń jẹ́ iná. Iná sì ní kò sí nǹkan kan tó wà ń bẹ̀ tó dáa tọmọ èdè ìnẹ̀fẹ́ lọ wà ń bẹ̀. Àlìjánà ni ò ní nǹkan bú, kọ́lọ̀ mọ́sà síbẹ̀ nílé gbogbo wa. Bàbá Allah subhanahu wa ta'ala tó wá fẹ́ bẹ̀rẹ̀ àyà yìí fún wa, wọ́n ní wailul lil mutaffifin, wàhálà Ọlọ́run, àjàgà Ọlọ́run, igun kanú náà jahannama, ìyà tó tóbi, ìparun kó máa jẹ́ tàwọn ta ni àwọn tí wọ́n máa ń dín nǹkan ìwọ̀n tí wọ́n máa ń dínkù, àwọn tí wọ́n máa ń dín nǹkan ìwọ̀n tí wọ́n máa ń dínkù. Ọlọ́run ní ohun tí ń jẹ́ wàhálà, àjàgà, ìyà tó tóbi kó máa jẹ́ ti gbogbo àwọn tí wọ́n máa ń tó, tí wọ́n máa ń dín nǹkan tá a ti mọ̀ ní ìkan wíwọ̀n. Ohun tí lágbájá fẹ́ gbà lọ́wọ́ ẹ ní pípé ó wà di ó fọgbọ́n fi yọ́kù ni. Ọlọ́run ní ohun tó ti jẹ́ ìyà tó tóbi ló máa jẹ́ ti gbogbo àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀. Àwọn tí wọ́n ń ṣe báwọn yìí ká lè wá mọ̀ wọ́n dáadáa. Ọlọ́run wá fi àyà tó tẹ̀lé àyà tá a kéè tí ń jẹ́ àyà kejì ní sọ́tò Mutaffifin, ó fi tó àyà kọ́kọ́ fún wa ká lè gbórí dáadáa. Nígbà tó sọ pé wailul lil mutaffifin, wàhálà ìyà àjàgàbú kó máa jẹ́ tàwọn tí wọ́n máa ń dí nǹkan ìwọ̀n tí wọ́n máa ń dínkù. Ọlọ́run ní alladhina idha iktalu ala nnasi yastawfun. Ọlọ́run ní àwọn tó ṣe ká ní pé tí wọ́n bá fẹ́ lọ wọn nǹkan, ẹ̀gbọ́n, tí wọ́n bá fẹ́ lọ wọn nǹkan, àwọn náà fẹ́ lọ rajà lọ́jà tán fẹ́ tà. Tó bá fẹ́ lọ wọn nǹkan lọ́dọ̀ àwọn èèyàn, yastawfun ní ó wọ́n ní ó dúró tì wọ́n, gbogbo nǹkan ní ó fi gbà ní ó fi pé lọ́dọ̀ wọn. Yastawfun, kò ní lọ jàǹgbó fẹ́ lọ ra nǹkan wọn kíyàn kan sí kíni, kíyàn kan mú tiẹ̀ o. Kọ́dà Sheikh wa ibùnú àfáà wa Ibn Kathir ń sọ fún wa pé nígbà tó bá fẹ́ lọ wọ́n ní ó wọ́n pọ̀lú pípé tí ó ṣe ká ní pé nǹkan kan ò ní dínú tiẹ̀, kò ní sí nǹkan tí ó dín bẹ́ẹ̀. Ọlọ́run sì mọ̀ wá dáadáa, Ọlọ́run mọ̀ wá dáadáa. Nígbà tó bá fẹ́ lọ rà, yastawfun, ló dúró tì wọ́n, àwọn tó fẹ́ wọ́n fún wọn ló tún wọn sọ kọ́ pé o. Kódà irú wọn gẹ́gẹ́ wọn ò tí ì rí wọn fún, ló ti máa bù ú jẹ báyìí, ló ti máa wọn wọn náà pè ní dọ́pọ́n, la ilaha illallah. Àṣẹ Al-Qur'ani mọ̀ wá dáadáa ní dọ́pọ́n. Wọn kọ́kọ́ ló kọ́ mú gàyé onígàyé kọ́kọ́ ló kọ́wọ́ jẹ náà, ló máa jẹ, ló máa jẹ, ló máa bù ú náà gbé kátó òun wò náà àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní ó gba tiẹ̀ ní pípé. Àwọn ni wa idha kaluhum aw wazanuhum yukhsirun. Nígbà tó wá bá fẹ́ wá ta fáwọn èèyàn nísìn, ẹni tó gbà nígbà ẹni tó rà ní pípé, nígbà tẹ́lẹ̀ òmíì tó wá fẹ́ wá rà lọ́wọ́ ẹ̀ tó ń fẹ́ ta nísìn, yukhsirun, ló mọ̀ wá ṣe kí ni, ló mọ̀ wá dínkù, ló mọ̀ yọkù. Ìbáà jẹ́ nǹkan kìló ló fẹ́ wọ̀n ni ní ó dínkù, kò kì í pé kò pé lọ́dọ̀ ẹ̀rí. Nítorí wọ́n fi ṣe báyìí pé Ọlọ́run má jẹ́ ó pé, Ọlọ́run má jẹ́ pé mo máa ń yọkù díẹ̀ díẹ̀ ni, àwọn díẹ̀ díẹ̀ náà làwa náà máa ń jẹ ńlé. La ilaha illallah. Ní àwọn díẹ̀ díẹ̀ tá a bá sàlẹ̀ kìló wọn, kìló wọn, gbogbo àwọn táwọn ààrẹ ti mẹ̀sẹ̀ kìló, mẹ̀sẹ̀ kìló, ó ní bá ti máa ń ṣe mí gbà ó, lọ́wọ́ gbà wá lọ́wọ́ wọn. Wọ́n máa ń já sáàkì, wọ́n ní nǹkan tó máa ń tìbọnú sáàkì tó sì rà tó lè mọ̀ kí wọ́n ti yọkù. Rẹsì mẹ̀sẹ̀ kìló kò pé mọ́. Tó bá wo lè ṣe tẹ́sì ẹ̀ o, àyàfi tó bá rà níbi tó bá dá ibi tí wọ́n bẹ̀rù Ọlọ́run. Epo bẹ̀sẹ̀ kìló, wọ́n mọ̀ ní pé bẹ̀sẹ̀ kìló ló gbé ni, bẹ̀sẹ̀ kìló kọ́, ó ní ohun tó wọ́n máa ń lò, wọ́n ó tún fẹ́, wọ́n yọ báyìí, a máa fà, wọ́n lè fa 2 kìló jáde nínú epo bẹ̀sẹ̀ kìló, wọ́n fà báyìí. Nígbà tó o bá débẹ̀ tó o fẹ́ lọ rà, ó ṣe ké bẹ̀sẹ̀ kìíní kò ní pé láyé. Àwọn ó sì rà ní pípé. Tó máa fẹ́ ta fún àwa nísìn, wọ́n mọ̀ wá ṣe kíni, wọ́n mọ̀ wá yọ kù. Ọlọ́run ní wa idha kaluhum, táwọn bá fẹ́ wọn kìló yẹn fún yàn, aw wazanuhum, kàbí ohun tó máa ń wọ̀n lérí balance tó bá fẹ́ wọ́n fẹ́ lòmíì, yukhsirun, wọ́n ṣe kíni, wọ́n máa yunqisuna dhalik, Wọ́n máa ń dínkù. Àwọn ló fà á ní gbogbo àwọn kútùbù tafasir, gbogbo ẹnu wọn kò wí pé nígbà tó o bá fẹ́ lọ rà á, ní ó rà pẹ̀lú kí ni bisdiyad ní ó pè ní. Ṣùgbọ́n nígbà tó bá fi wọ́n tà á mọ̀ ní pé nùsọ́ọ̀nù máa ń wáyé, ìdínkù bá ti gé díẹ̀ ká, tọ́fìf, ohun tó bá ti gé díẹ̀ ká ló dínkù. Àwọn náà ti mọ̀ tẹ́lẹ̀ pé àwọn olùmọ̀ fi yé wa wípé a fẹ́ wọn nǹkan, ohun tá a fẹ́ wọn, alkailu ala thalathati adrab, gbogbo nǹkan tí a fẹ́ wọn láyé ọ̀nà mẹ́ta náà ni ó jẹ́. Gbogbo nǹkan tí a fẹ́ wọn tó ń pé a fẹ́ wọn ni mélòó ni ó jáde, wọ́n ní eríṣi mẹ́ta ni, ohun tá a mọ̀ wọn mẹ́ta ni, ọ̀nà mẹ́ta ni wọ́n yẹn mọ̀ wọ́n gbà. Alkailu wáfi, wọ́n wọ́n ní ó ṣe kí ni, ló pé gẹ́gẹ́ bí wọ́n ṣe ní orúkọ tá ń pè ọ̀kan nìyẹn. Tó bá ní kìló kan ni, ní ó sì wọn kìló náà fún ẹ níjọ́ tẹ́ ẹ bá gbé débò míì báyìí, ẹ̀yìn pé kí ni wáàfin, ó pé kìló náà, ó pé pẹ́pẹ́. Wíwọ̀n kan nìyẹn. Wọ́n wọ́n ẹlẹ́kejì, al-khaylu tafif, òun yẹn kìí pé. Tó bá ní kìló kan ni, wọ́n jẹ díẹ̀ nù ẹ̀, wọ́n jẹ nǹkan tó jẹ́ tafif, nazran khafifan, wọ́n yọ ọba jẹ́ ṣíun kan, wọ́n yọ ọ́nbẹ̀ náà ni. Èkejì nìyẹn. Tàkọ́kọ́ ní ó pé kò lílé, òun ni wááfí, ní ó pé kò lílé. Èkejì ní tafif, wọ́n wọ́n fún ẹ, kò sí bó ṣe ń wò wọ́n tó, kò sí bó ti ṣe wọ́n wọ́n ṣe kí ni, wọ́n dínkù náà. Kò síbi tí ò sí o, à ń bọ̀ wá bẹ̀ ó pọ̀ gan ibi tí wọ́n ń jẹ, tí wọ́n ń dín nǹkan kù láwùjọ. Èkejì ni ẹ. Ẹlẹ́kẹ̀ẹ́ta òun ni alkailu zaid, irú wọn ní ó pọ̀, ní ó wọ́n ní ó tún fi kún, òun ó lè òun ó wọ́n ní ó tún fi kún. Tó bá ní kìló kan ni, tó bá padà rá lọ́wọ́ rẹ̀, tó bá gbé lọ bòmíì, tó bá dà á kalẹ̀, ó rí pé kìló kan náà tún ṣe kí ni, ó ìtúlẹ̀ jẹ́pọ̀ ọ̀nà mẹ́ta ni gbogbo nǹkan tá a fẹ́ wọ̀n. Inú mi kó pé pẹ́pẹ́, ó rí kìló kan náà. Èkejì wọn ó dínkù, òun la wà ń díẹ̀, òun ni wailul mutaffifin. Ẹlẹ́kẹ̀ẹ́ta wọ́n lékún, wọ́n wọ́n fún ẹ, ó tún rí kíni, ó tún kó tún lé. Àwọn èèyàn bẹ́ẹ̀ wà, kò sí ohun tó bá rà lọ́wọ́ wọn, wọ́n máa ń páyà Ọlọ́run pé káwọn má lọ wà nù wàhálà wéèlù yẹn, wọ́n ṣe kíni, wọ́n bù fi kún. Wájú Ọlọ́run lọ́run mọ́jẹ̀ jẹ́ wò. Ẹ wá yọ ọba mi dáadáa látara mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ yìí. Fa amara Allahu bil wajib, èyí tó jẹ́ ọ̀ranyàn tó jẹ́ kó pé yẹn gangan, kí mélòó ló fẹ́ rà? 5 kilo. Ọlọ́run ní ọ̀ranyàn yẹn, wa huwa al-ifa, òun pé ká ṣe kó pé yẹn, Ọlọ́run pa wá láṣẹ pé ká ṣe kó pé, Ọlọ́run ó pa wá láṣẹ. Òun ló fi ń sọ nínú àyà mi pé kí ni Ọlọ́run ní kí ni wa awful kayl, níjọ́ tẹ́ bá fi mọ wọn nǹkan nínú àwọn àyà mi, tẹ́ bá fi mọ wọn nǹkan ẹ̀wọ̀n wọn kó ṣe kí ni o, kó pé. Ẹ dákun, ẹ jẹ́ ó pé. Gbogbo ẹ̀yin ọmọ ìyá, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wáyé, gbogbo gbà tẹ́ bá fẹ́, ẹ̀ ń ta gàrí ni, ẹ̀ ń ta ráìsì ni, ẹ̀ ń ta nǹkan kan ni, aṣọ lẹ̀ ń tà ni, ẹ dákun torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín, ká má lọ wà nú àwọn tí ó wọkọ̀ wéèl wàhálà Ọlọ́run, ká jẹ́ kó pé. Ọlọ́run pa wá láṣẹ pé ká jẹ́ kó pé. Wa nuhiya anil muharram, Ọlọ́run wá kọ̀ fún wa níbi èyí tó jẹ́ ìwọ rẹ̀, alladhi huwa al-mutaffaf, òun náà lè tí wọ́n ṣe kí ni, tí wọ́n yọwọ́ ẹ̀kù, tí wọ́n dínkù. Ọlọ́run kọ̀. Kódà bó ṣe kọ́nu súrà tá a wà yìí tó sẹ́bi lé wọn, Ọlọ́run mọ́jà mọ̀ bínú Ọlọ́run. Inú ayé mi Ọlọ́run sọ kí ni, wala takunu minal mukhsirin. Ká má lọ wà nú àwọn tí wọ́n máa ń dí ìwọ̀n, ká má lọ dínkù, ká má wà nú wọn. Ọlọ́run ní ẹ má wà nú àwọn ìjọ bẹ́ẹ̀. Àwọn tí wọ́n ń kó epo lépo wọ́n dínkù, òun náà wọ́n máa lò ń lé, àbí wọ́n tún ta fáwọn lòmíì. Nǹkan tó ń ra àwọn ráìsì oníráìsì wọ́n já, wọ́n yọ kò, ẹni àì tètè ṣe, ẹ̀ tètè ṣe o, àwọn oníbàárà ti jáde o, ẹyọ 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 kọ̀ọ̀kan ẹyọ kò, ẹyọ kò kẹ́ ẹ ṣe bá ṣe máa ń ṣe. Bó o sì débẹ̀ ò lè mọ̀ kí wọ́n ti dínkù tó tán. Ọlọ́run wá sa àlékún yẹn, Ọlọ́run wá ó fi ilẹ̀ bẹ́ẹ̀ fún wa, tó ń pé pípọ̀ nǹkan ti fẹ́, àwọn àyà ti wálé ń pé kí ni kíyàn ṣe dáadáa. Gbogbo nǹkan tó fẹ́ wọ̀n lọ́wọ́ ẹ ṣe kó tún kó ṣe dáadáa sílẹ̀ fún wọn.
Tó pé òun náà ní dédé. Ọlọ́run sọ pé kí ni? Inna Allaha ma'al muhsinin. Ẹ ṣe dáadáa pẹ̀lú nǹkan tẹ́ fẹ́ ṣe. Ohun tó bá wọ̀n fún yẹn, ṣe dáadáa sérí ẹ̀. Má wà nú àwọn tó ṣe ká ní pé wọ́n máa ṣe kí ni, wọ́n máa dínkù. Ọlọ́run bá wọn kọ́ wa lẹ́kọ̀ọ́ àwa tá a jẹ́ mùsùlùmí, báwo la ṣe gbà tó ṣe ká ní pé a fi wà nú àwọn tí ó ṣe dáadáa. Wa bayyana kayfa yuf'al bil ifa. Tá a bá fẹ́ ṣe kó pé, bí ò bá lè lékún jẹ́ kó pé, bí ò bá lè lékún jẹ́ kó pé. Jẹ́ ẹ tún máa bá wa ká lọ insha Allah níbi ọ̀rọ̀ ìmáa dí àwọn nǹkan wíwọ̀n, ìmáa dínkù. Ọba tí ó ní pípé, ọba tó dáa jùlọ ló máa kọ́ àmọ́ ṣe o. A lè kó sínú wàhálà Ọlọ́run látara ohun tá à ń ta o, a sì lè kó sínú wàhálà Ọlọ́run látara ohun tí à ń rà. Hada wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi ajma'in. Lẹ́ẹ̀kan sí a tún dú ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba dédé, ọba tó ṣe ká ní pé kò sí ohun tó jò tó, ọba tó kọ jàǹbá, ọba tó kọlè, ọba tó ní ká má jẹ tẹlẹ́ni mọ́ ti wá, ọba tó ní ká fẹ́ràn ọmọ àlàkejì wa gẹ́gẹ́ bá a ṣe fẹ́ràn ara wa. Bí wọn náà bí òun ṣe lè fẹ́ pé kí wọ́n máa yọ tiwọ́ kù, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run bá ní ká má wà nú àwọn tí ó máa yọ tẹ́lẹ́lẹ́ni nígbà tá a bá fẹ́ wọ́n o. Òun náà ló fi ṣàlàyé fún wa báwo la ṣe ṣe kí ni, báwo la ṣe máa wọ́n tí ó fi pé. Ọlọ́run sọ fún wa nínú àyà Qur'an, Ọlọ́run ní wazinu bil qistasil mustaqim. Nígbà tẹ́ bá fẹ́ máa wọ́n nǹkan, ẹ máa wọ́n pẹ̀lú kíni, pẹ̀lú bànáàsì tó pé, pẹ̀lú ìwọ̀n. Ẹlòmíì ìwọ̀n tó gbé jáde kìí ṣe ìwọ̀n téyìnbó ṣe, ó ti tọwọ́ bọ̀. Ẹ mọ̀ wọ́n pé bànáàsì tó wà ń bẹ̀, bànáàsì original ni. Ọmọ dúdú, èèyàn dúdú, ẹ Áfíríkà, ó ti fi ìka ọwọ́ wa ó ti tì bọ̀. Mọ̀gùnmọ́gùn wa ó ti gbé síbẹ̀. Nítorí ohun tó parí tiwa ni Áfíríkà, gbé sínú ẹ̀, ó ti tì bọ̀ nù ìsàlẹ̀. Ẹ̀yin ọmọ wa ń gbé bànáàsì ń tẹ́ ẹ bá wọ̀n lé, tẹ́ ẹ̀wọ̀n tó pé ń gbà ń ta fẹ́ lọ ta o, 100 kìló ni o, bí ẹ bá débẹ̀ tẹ́ bá gbé sérí tiẹ̀ báyìí, wàláhì ẹ̀ẹ́lì bá ẹ̀ẹ́lì kò pé rí. Ó ti fọgbọ́n sí ni, kò sí ohun tẹ́ ẹ̀ mọ̀, kò sí, kò sọ́nà tẹ́ ẹ̀ mọ̀ sí gbà ẹ̀ẹ́lì bá pípé. Bànáàsì tiẹ̀ ti di, ó ti bọ́ sí ọwọ́ tiẹ̀, kì í ṣe ìbò òyìnbó ṣe ṣe, kì í ṣe bẹ́ẹ̀ tó ṣe bó ṣe ṣe ń pípé yẹn, eré ẹ̀kọ́ ló wà o. Ọlọ́run ní ẹ̀ mọ́jà ṣe bẹ́ẹ̀ láyé tá a wà yìí. Mélòó la lò láyé? Àwọn tí wọ́n kójọ lánàá ń boná wà lénìí, má fẹ́ kó fi kójọ. Ọlọ́run ní wazinu bil qistasil mustaqim. Ìwọ̀n, ohun tí ó jẹ́ ìwọ̀n tá a fẹ́ gbé kalẹ̀ tá a fẹ́ fi máa wọ nǹkan, ti púà ni, ti kìló ni, ti wíwọ̀n ni, pẹ̀lú gúngùn ni, Ọlọ́run ní ká gbé kalẹ̀ kó jẹ́ pé nǹkan dáadáa ni ká ṣe. Bòmí ó kọ̀ fún wa, ó ní wala tabkhasu nnas ashiya'ahum. Ẹ̀tọ́ àwọn ènìyàn, ẹ má dínkù lọ́wọ́ wọn. Ìyẹn fẹ́ gbówó jó fún ẹ, ó ní kó o ta nǹkan kìló kan fún un, ó sì fẹ́ gbowó lọ́wọ́ rẹ̀. Wọn náà sì mọ̀ pé kìló lélẹ́ yìí o. Kódà ń bòmí wọ́n mọ̀ ta fún ẹ, wọ́n fẹ́ fi rìn ẹ́, wọ́n fẹ́ fi rìn ẹ́ pé tó pé ó tún wọn fi hàn pé sósì pé kìló kan wọ́n ní àpọ̀ lóògùn Ọlọ́run wọn pé kò sí pé bó o sì ní omi ranjú wò ó, ń bó tẹ̀ ranjú wò ó tẹ́lẹ̀ náà, ó ti só síbi tó so sí, ó sì máa ń gbé tó kìló kan náà ló mọ̀ bá ń bẹ, àmọ́ ó yé òun dáadáa pé ìbò kò pé rí náà lórúkọ tí ń jẹ́, kò wọ́n fún yàn kó pé rí. Islam ní káwa mùsùlùmí ká má wà bẹ́ẹ̀ o. Ọlọ́run fi sọ súra yìí kalẹ̀ pé Wailul lil mutaffifin alladhina idha iktalu ala nnasi yastawfun. Àwọn tó ti ká nígbà bá fẹ́ lọ gbà á, táwọn náà bá fẹ́ lọ rà ó, wọ́n máa ń gbà ní pípé. Wa idha kaluhum, táwọn fẹ́ àwọn fún yàn, aw wazanuhum, kàbí wọ́n fẹ́ gbèsè ìbànásì fáwọn ọmọ ìyá wọn, yukhsirun. Ọlọ́wọ́n ọba Allah subhanahu wa ta'ala ó ní wọ́n máa ń ṣe kí ni, wọ́n máa ń dínkù. Jẹ́ káwọn bá wà nínú àwọn tí wàhálà yóò jẹ́ tiwọn níwájú Ọlọ́run ọba. Jẹ́ ká wà nínú àwọn tí ó máa ṣe déédé níbi ohun tí a fẹ́ máa wà. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, ohun táwọn èèyàn ń wọ̀n lénìí, àwọn àyè tagí máa ń rí àwọn kan bẹ́ẹ̀, mazahir at-tatfif, ibi tagí máa ń rí wípé wọ́n ń dínkù gan. Àwa náà ó yé wa, ó jọ yé wa, ibo ni ò sí. Ọlọ́run ọba ó gbé yìí wá gẹ́gẹ́ bí ti Sheikh wa Muhammad ibn Salih al-Uthaymin rahimahullahu rahmatan wasi'a, gẹ́gẹ́ bó ṣe mọ́lẹ̀ yìí wá fún wa lérí ohun tá à ń sọ yìí. Wọ́n náà wọ́n ọmọ ènìyàn wọ́n bẹ̀rù Ọlọ́run ọba mọ́, àpò ra wọn ni wọ́n ń sáré sí, wọ́n à sáré sápò ọmọ ìyá wọn tí wọ́n náà lè fẹ́ pé tọmọ ìyá wọn lè dínkù. Gbogbo wọn Ọlọ́run sọ tó fi ṣèlérí fẹ́ni tí ń dínkù, wọn ò fẹ́ lò ó mọ́, Ọlọ́run mọ́jà wà nù wọn. Ló fi nínú àwọn àmì míì tàgí máa rí ohun tó jọ Ọlọ́run gbáyà yìí kalẹ̀. Ó ní bàbá ní Ọlọ́run gbáyà yìí kalẹ̀ ká lè máa ti bí àyà yìí báyìí, ká máa sọ wọn nǹkan míì tó jẹ́ àwọn nǹkan ẹ̀tọ́ tí yẹn fẹ́ gbà lọ́wọ́ ẹni pípé tó ń dínkù fún. Gbogbo ẹ̀ náà kọ́ lọ́lọ́run ó nẹnu bà, àmọ́ èyí báyìí tó ń nẹnu bà yìí ó tó ká lè kó àwọn nǹkan míì pé a tún máa ń rí mi báyìí o, owó ẹ̀ náà ni o. Ẹ má jẹ́ kí wẹ́ẹ̀lì wàhálà àjàgà òfò wàhálà ìyà Ọlọ́run ọba tó tóbi kó bà jẹ́ tiwa. Ohun tí yẹn fẹ́ gbà lẹ́tọ̀ọ́ tó máa ń pè ẹ̀tọ́ lágbájá ni, tíráyì níjọ́ tó bá fẹ́ gbé ẹ̀tọ́ ẹ̀ fún, máa gbé fún ní pípé. Ní Sheikh wa Al-Uthaymin ló fi ní nígbà míì a máa rí níbi kíni tọ́lábù déyìn, ẹni tó jẹ́ ń gbèsè, tó jẹ́ ń gbèsè, tó wá ń bí ẹ tí ń bí ẹ ní owó tó ń gbé, òsì gbówó tó ń fún, òsì gbé fún mi, owó sì wà lọ́wọ́ ẹ̀ báyìí, ẹ̀tọ́ ẹ̀ tó gbé fún ní pípé bó ṣe gbé fún ẹ, òsì wá ń yọkù pípé owó yẹn kí tún lè san fún tán, kódà ọdún méjì òní kò ní gbígbà tán, la ilaha illallah. Owó yìí ṣe wà lọ́wọ́ ẹ lé, ó sì ń bí ẹlẹ́tọ̀ọ́ rẹ̀, ó sì wá ń yọkù fún, ó ń yọ, ó ń yọ, ó ń yọ, ó sì gbé nǹkan fún ẹgẹ́ bó ṣe gbé fún ẹ. Anabi sallallahu alayhi wa sallam, anabi ni matul ghani zulm, ẹni tí Ọlọ́run ti rọ̀ lọ́rọ̀ tó lè san gbèsè, tó wá ń yọ owó olówó tí ń yọ sẹ́yìn, tí ń yọ sẹ́yìn, wọ́n lẹ́yìn gbélé síbẹ̀ kaná, tó bá ti yá tá a mọ̀ san, tó bá ti yá, ó bá ti yá, ó bá ti yá, ó bá ti yá náà, ọmọ ẹ̀mí ẹ̀ ń bẹ lọ́wọ́ ara ẹ̀ ni, ṣé bọ́wọ́ Ọlọ́run lẹ̀mí ẹ̀ ń bẹ? Ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ tí ń bẹ lọ́wọ́ ẹgbẹ́jọ́ kọ́ ń bà wá náà, àwọn tí máa ń yọ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ tí wọ́n máa ń yọ kù tọ́lọ́run sọnù wéèlì jẹ́ a máa rí ń bẹ̀yìn náà. Kódà ṣéèkì tó fi ń yé wa náà wọ́n ààyè tàtúkú máa ń rí, a máa ń rí níbi ọlọ́dọ̀ àwọn akínú òṣìṣẹ́, àwọn tá a wá gbà ń gbé wá ṣiṣẹ́ lénìí, ó lè gbóhùn ló mọ̀ ọ̀gá, ọ̀gá ò ní ẹ̀ lọ́wọ́ àwọn tí wọ́n ṣiṣẹ́ báyìí fún mi, ní ó sì lọ́wọ́ àwọn dé, ọ̀gá ò lè kojú wọn, òun náà ni ó yanjú àwọn òṣìṣẹ́, iye báyìí ní ọ̀gá náà wọ́n fún yín o, iye bẹ́ẹ̀ kọ́ ni ọ̀gá sì sọ, la ilaha illallah. Bọ́gà bá sọ pé iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe yìí o, 50 mil ní o, náà mo ní o, tóun bá débẹ̀ lónìí, à mo bọ́gà sọ ọ̀gá o, ọ̀gá kọ́ o, ọ̀gá ní 30 mil náà wọ́n san, la hawla wala quwwata illa billah, wailu lil mutaffifin. Àwọn mẹ̀kúnnù Ọlọ́run kò sí nǹkan míì tí wọ́n ṣe, ìyàwó jẹun, ọmọ jẹun lé, wọ́n ní tó á ṣe ìhun náà bẹ́ẹ̀, Ọlọ́run fàlùbákà ṣe. Lẹ́yìn bá wọn ṣiṣẹ́ kan, òun ó kọ́kọ́ gbé fẹ́mi ló kọ́kọ́ gbé náà, la hawla wala quwwata illa billah. Tí wọ́n bá tún ṣe bù ṣe 30 mil tí wọ́n tún jọ sọ́ sí òun, 30 mil náà ká tún máa pé ó ní ohun tó máa sọ sọ àkọsí connection ní, la hawla wala quwwata illa billah. Alájẹmọ́ ṣe bẹ́ẹ̀, àwọn ọmọ ń retí wa ń lè, àwọn náà fẹ́ sanwó òwe fún àwọn ọmọ wọ́n ti fẹ́ àkíkò tó, wọ́n fẹ́ gba premier tranche léwé, wọ́n fẹ́ gba deuxième tranche, wọn connection ní òsín báńkì, ẹ bá ti dọ̀là àmọ́ pàdé, la hawla, owó tó ti gbà tipẹ́. Tó bá tó kó 30 mil náà kalẹ̀ tán ló ti sọ pé tó ẹ fi mí lẹ̀ bẹ́ẹ̀ ni, Àdó wàhálà tí mo ṣe kí tó ríṣẹ́ fún yín. Àwọn tí bí ó sọ pé báwo ni ká ṣe gbà, wọ́n tún ní ẹ̀yà kò mọ́wọ́ fún, la hawla wala quwwata illa billah. Ó tún ní àhà, ẹ̀yin lẹ́mọ̀ ṣe dáadáa, wá dijọ́ mi ẹ̀yìn á tún wáṣẹ́ mi fún yín. Wailul lil mutaffifin. Gbogbo àwọn táwọn wáṣẹ́ fún, ẹ jẹ́ kí wọ́n ṣàdúrà fún wa, ẹ jẹ́ kí wọ́n lè sọ ńlé wípé à lágbájá, bàbá lágbájá, à Ọlọ́run bá ní ṣe dáadáa fún wọn, táwa náà fi ń jẹun, tá a fi ń rí òkèlè, wọ́n gbìyànjú o, àwọn ló bá wa wáṣẹ́ báyìí o. Ẹ jẹ́ ká má tọpinpin ara wa, ká má fi ọ̀nà tí ò dáa fi máa gbìyọ ẹ̀tọ́ ara wa, ká máa yọ́kù. Sheikh wa wọ́n ní a tún máa rí ní àwọn àyè yẹn. Bákan náà nínú àwọn àyè tàtún máa rí kinní yìí, a máa rí láàrin ọkọ pẹ̀lú ìyàwó. Ọkọ fẹ́ gba ẹ̀tọ́ ẹ̀ pípé lọ́dọ̀ ìyàwó rẹ̀, àmọ́ wọn fẹ́ sàn tán pípé. Wọ́n fẹ́ jẹja ńlá, àmọ́ kò fẹ́ gbówó ẹja ńlá kalẹ̀. Ìyàwó abó oúnjẹ fún lálẹ́ ń pé sọ àwọn ẹja ń gbóná, àwọn ẹja wẹ́wẹ́wẹ́ yìí mo lè gbé kò, àwọn ẹja wẹ́wẹ́wẹ́ yìí ta ní ẹja wẹ́wẹ́wẹ́ báyìí, ó wò sì gbówó ẹja ńlá jó, ó sì fẹ́ máa gbé ẹja ńlá. Jẹ́ gbogbo ẹni tí ó ti ń wọ́ ọ̀nà kan, kàbí ọkọ ńlá nǹkan tó ti pọ̀ ju ìyàwó lọ, ó ti ń làbọ̀ ọlọ́run ní nǹkan tí agbára ìyàwó ò lè ṣe, ohun tó sì fẹ́ fi ṣe kò fẹ́ kó kalẹ̀. Bá mi fọwọ́n aṣọ yìí o, aṣọ ti pọ̀ ńlẹ̀, fún mi náà láti gbé kalẹ̀ pé káfí rọṣẹ́. Ohun tó yẹ kó o gbẹ́jọ́, o gbẹ́jọ́ pípé, o sì fẹ́ gba pípọ̀. Jẹ́ láàrin lọ́kọ-láya nígbà míì kíní yìí máa ń ṣẹlẹ̀. Wọ́n ló fà lóbìnrin kan lásìkò yá nàbì sallallahu alaihi wasallam, ló fi lọ bá nàbì sallallahu alaihi wasallam pé ọkọ tòun aláhùn ni o, kì í gbówó kalẹ̀ o, ló sì máa sọ pé òun fẹ́ nǹkan báyìí, òun fẹ́ nǹkan báyìí, òun fẹ́ nǹkan báyìí. Ànábì wá sọ fún obìnrin náà pé khudi min malihi ma yakfika wa yakfi banik. Múnú ẹ̀, múnú nǹkan tó, múnú ọlá ọkọ ẹ léyìí tó tó ẹ mọ́kọjá ayé o, èyí tó tó ẹ tó sì tọ́ wọn àmà rẹ, torí wọn ti ń béèrè lọ́wọ́ ẹ, òun nágbára àti lè ṣe láì má ṣe kíni, láì má ní owó lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni àmọ̀rí lọ́dọ̀ ìran obìnrin pàápàá tí ó máa béèrè gbogbo nǹkan lọ́dọ̀ ọkọ, tọkọ ó sì máa ṣe, àmọ́ èyí tọkọ bá béèrè lọ́wọ́ ẹ̀ náwọn ẹ̀tọ́ ló sì máa dínkù. Kò lè fún ọkọ ní ẹ̀tọ́ ẹ̀ pípé, àmọ́ òun ó sì máa gba tiẹ̀. Gbogbo ohun tó yẹ kọ́kọ́ ṣe ọkọ wọn máa ṣe, àmọ́ tiẹ̀ èyí tó tẹ̀ kéré lásán, kó mójútó wọn máa kó mójútó lé, ló máa dínkù ní kò lè ṣe pípé. Àwọn àyè tá ń gbọ́n kínní yìí ọ̀pọ̀ o, ẹ̀yọ́ máa yá wa láwùjọ wa, ohun tá à ń sọ yìí, kódà tó bá fẹ́ gba nọ́mbò míì, wọ́n máa sọ fún àwọn tí ń soná bá wa jẹ́ kí dèkàntẹ́ náà, bá wa jẹ́ kó mọ́jà ó ká o. Tí dèkàntẹ́ náà ò bá kà, báwo ni ẹni tí tó fẹ́ fún yín náà, báwo ló fẹ́ sanwó náà fún ìjọba? Àwọn tó wá mọ́ wá sọ fún ẹni tí ń soná ẹlẹ́tì sẹ́yìn pé bá wa fọgbọ́n sí o, fọgbọ́n sí fún wa o, jẹ́ kó máa rìn, jẹ́ kó máa rìn bí tí pẹ́pẹ́ ẹ ṣe ń rìn ní o. La ilaha illallah. Wọ́n sì fẹ́ gbaná pípé iná fẹ́ tàn yòó nínú ilé ẹ, àmọ́ àti sanwó nísìnyí, o ò fẹ́ sanwó, o tún bá ẹlẹ́tìṣẹ́ dí wípé kó mọ̀ jẹ́ kí dèkàntẹ́ náà kó kà. Gbogbo àwọn nǹkan báwọn ó kù díẹ̀ káàtó. Bàbá fẹ́ ta gàrí fúnra wa, a fẹ́ tẹ ẹwẹ́ ni, a fẹ́ tẹ ráìsì ni, a fẹ́ raṣọ ni, gbogbo nǹkan tó ti jẹ́ nǹkan tí yàn ń tà wọn, wàláhì ẹ jẹ́ ká ṣe ní bí Ọlọ́run ò bá rí wa, ká mọ̀ pé ọba wa Allah subhanahu wa ta'ala ó ń rí wa. Ká má wà nú ẹni tí ó máa gbèsè ńláńlá, torí ìmá dí ẹ̀tọ́ lẹ́tọ̀ọ́, ìmá dínkù yẹn, kabiratun min kaba'iri dhunub. Ẹ̀rí èyí ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ńlá kan lòun náà nínú àwọn ẹ̀ṣẹ̀ tó ṣe ká ní pé ọba Allah subhanahu wa ta'ala kò fẹ́ pé kí mùsùlùmí kó lọ kó sínú rẹ̀. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, ìwà yìí báyìí Ọlọ́run pa wá, ó pa ń tàn fún wa nínú àwọn jàmá, àwọn ìjọ Ànábì wa Shu'aib. Àwọn náà wọ́n fẹ́ràn kí a máa dí ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, nǹkan ìwọ̀n yẹn kí wọ́n máa dínkù. Ẹ̀yìn náà ni Ànábì Shu'aib alayhi salatu wassalam, Òun náà fi pa àwọn tó jẹ́ àwọn jàmá rẹ̀. Ó ní wa ya qawm, ẹ̀yin ìjọ mi, ẹ̀yin tó ṣe ká ní pé ẹ̀yin náà lọ́lọ́run rán mi sí, ẹ̀yin náà lájọ ń sayé, ẹ̀yin náà lájọ ń lò, ẹ̀yin náà lájọ ń wọnú ra wa. Awful mikyal, wọn Ọlọ́run ní kẹ́ ẹ máa wọ̀n ní kílò kó pé, ẹ dákun ẹ jẹ́ pé o, ẹ máa sọ dáadáa o, àmánà ni o, ẹ máa sọ o, gbogbo ohun tó ẹ bá fẹ́ wọ̀n ẹ máa wọ̀n. Ó ní awful mikyal wal mizana bil qist, gbogbo ojú ọ̀nà tá a fi ń wọn nǹkan tó jẹ́ pé nǹkan wọn ni, ìbáà jẹ́ ti kìló ni, ìbáà jẹ́ ti púwà ni, gbogbo ọ̀nà tá a fi ń wọn kan àti ohun tá a máa ń wọ̀n pẹ̀lú àwọn nǹkan mẹ́ta, ẹ jẹ́ á ṣe pẹ̀lú kíni? Bil qist, pẹ̀lú dédé. Wala tabkhasu an-nasa ashiya'ahum, ẹ̀tọ́ táwọn ọmọ èdè ènìyàn fẹ́ gbà lọ́wọ́ wa tí wọ́n ń gbówó kalẹ̀ lérí ẹ̀, ẹ dákun ẹ má jẹ́ kíni, ẹ má jẹ́ ká dí ẹ̀tọ́ yìí kù. Wala ta'thaw fil ardi mufsidin, ẹ má wà ní àwọn tó ṣe kíni tí ó balẹ̀ Ọlọ́run bá jẹ́, torí ìmá dí ẹ̀tọ́ ẹlẹ́tọ́ jẹ́, ẹ má dí ẹ̀tọ́ ẹlẹ́tọ́ kù nínú pé à ń balẹ̀ Ọlọ́run bá jẹ́ náà lòun náà jẹ́. Mùsùlùmí gbọ́dọ̀ ṣọ́ àárín yẹn káfí lè wà nínú kíni, nínú àlàáfíà. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jù lọ, kí ni àwọn ewu tí wọ́n ń bẹ fún ẹni tó bá ṣe ká ní pé ń dí ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ ń dínkù? Káwọn nǹkan láyé tá a wà yìí, a nídìí ìra wa náà ni. Gbogbo wa náà kọ́lá ní owó, kódà ẹni tí tẹ̀ ń gbọ́ odidi gangan, wọ́n ń jà wọn náà ni, wọ́n ń dí tiẹ̀ náà kò lé ní. Ká tó wá ní ẹni tó mọ̀ ní kìló kọ̀ọ̀kan tó ń golo àbótóká pé kò sí sẹ́rì kan lọ́dọ̀ mi, ẹ bá mi lọ́ra tó ń golo kan wá, káwọn ọmọ kábùsì káwa náà ká fi nǹkan sínú, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ bá rí tó ń golo ẹlòmíì, wọ́n ti gba débi pé bẹ́ẹ̀ ní tẹ̀tí rí báyìí ti gbá eléyìí, iṣẹ́ tẹ̀tìfífì ní ṣe ń tiẹ̀. Ẹ̀pà lásán tí yẹn fẹ́ jẹ, agolo ẹ̀pà tó yẹ kárí kòtò nú ẹ̀, ó ti gbé kòtò sí mọ́, wọ́n ti gbáǹdì, wọ́n ti gbá lẹ́yìn, wọ́n ti sọ pé tó má nínú má káwa lè rówó púpọ̀ tí ò yẹ kó jẹ́ bẹ́ẹ̀. Ohun tá a fẹ́ gbowó lérí sódì ẹ̀ká tó mọ̀ sí jàǹbá lérí ẹ̀ fúnra wa, àwọn nǹkan lọ́wọ́ ra wa ní gbogbo ojú ọ̀nà tá a fẹ́ wọ́n gbà, ká máa wọ nǹkan alkail walwaznu amana, gbogbo ohun tá a fẹ́ wọ̀n fúnra wa amana ni, amana ni tó ṣe ká ní pé ìfàyàbalẹ̀ ló yẹ kó jẹ́ lọ́dọ̀ yàgbáyà sọ pé kó wọn tọ́ngolo mẹ́ta fún mi, ó débẹ̀ o kò débẹ̀ o, tí wọ́n bá gbede ó gbọ́dọ̀ mọ̀ pé bí yẹn ò bá tẹ̀ rí o, Ọlọ́run rí òun, amana ni. Faman taffaf, ẹni tó bá wá dí àmánà yìí tó dínkù, faqad khana Allaha wa rasulahu, kó tó òun mọ̀ dájúdájú pé òun ti ṣe kí ni, òun ti jàmbá Ọlọ́run o, òun ti jàmbá ta ni Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, wa khana an-nas, ó ti jàmbá àwọn ta ni, àwọn tó ṣe ká ní pé àwọn ará kan ní lọ́wọ́ rẹ̀, tó ń pé ohun tó ṣe fún wọn yẹn tí wọ́n máa mọ̀ pé bẹ́ẹ̀ ló ń ṣe fún wọn, wọ́n pọ̀ fún wọn. Kódà ọba dìgbà míì wọn lè wá ra nǹkan lọ́dọ̀ yìí má, tó ń pò tí ń jàmbá àmọ́nà wọn. Ká sì wá jàmbá Ọlọ́run ọba ní ohun tọ́lọ́run pa wá láṣẹ ń gbé ká ṣe ní pípé, tá a wá ń gbọ́ ọ̀nà ọ̀bùrú tá a fi ń dínkù, àyìn pé Ọlọ́run ọba ó ti kọ̀ fún wa. Ọlọ́run gbà tí ń sọ fún wa nu tírà rẹ̀, Ọlọ́run ní wà awful kayl, gbogbo àkígbà tẹ́ bá fi máa wọn nǹkan o ní nǹkan kìló ẹ máa wọ́n kó pé o. Wà awful kayla idha kiltum, tẹ́ bá ti ń wọn nǹkan ní nǹkan kìló nǹkan wọn ẹ jẹ́ kó pé o. Wazinu bil qistasil mustaqim, nígbà tẹ́ bá sì fẹ́ wọn àwọn nǹkan míì tó jẹ́ àwọn nǹkan púwà ní àwọn nǹkan balance ní, ẹ̀wọ̀n àwọn náà kẹ́ jẹ́ kó pé dáadáa. Zalika khair, ìmọ̀ wá wọn kó pé òun náà lóore fún yín o. Wallah, kó dínkù yẹn aburú ni, kó wọn kó pé òun, Ọlọ́run ní zalika khair, òun náà lóore tá à ń wá, kò sẹ́ni tí ò wóore níbi ká máa tà ká máa rà ká wọn nǹkan fún wa wá, Ọlọ́run ní òun lè fàlùbáríkà sí fún wa, á rí oore látàǹgbà ń ṣe déédéé. Wa ahsanu ta'wila, òun náà ló sì fi dáa jùlọ níbi pé kí ni àjọ ń lora wa, àjọ fẹ́ máa yí nǹkan po fúnra wa. Níbo mi Ọlọ́run ọba sọ pé kí ni ya ayyuhal ladhina amanu, apẹ̀yìntẹ́ nígbàgbọ́ sí ọba wa Allah, Ọlọ́run ní la takhunu Allaha wa Rasul, Ẹ má jàǹbá Ọlọ́run ọba tó ṣẹ̀dá wa tó ní ká ṣe káwọn kó pé. Ẹ sì má jàǹbá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tó ṣàlàyé ẹ̀sìn fún wa pé kó pé o. Wa takhunu amanatikum wa antum ta'lamun. Tẹ́sù wa máa wá jàǹbá àmánà tí Ọlọ́run gbé sí wa lára ń gbé ká ṣe. Wa antum ta'lamun, tẹ́sí mọ̀ dájúdájú o, tó wọn náà mọ̀ pé òun dínkù ni o. Ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ náà ló ń gbé pamọ́, ló ń yọkùn yẹn o, wọn náà mọ̀ bẹ́ẹ̀ o, ẹ̀sìn wa kọ́ o. Ǹjẹ́ ewu ń bẹ lọ́hùn gbogbo ẹni tó ṣe ká ní pé ìbáàjẹ́ díẹ̀ náà ló ń dínkù nínú nǹkan tó fẹ́ gbowó lérí ẹ̀ tó ń wọ̀n fún yàn, ewu ń bẹ lọ́hùn wa o. Ọlọ́run mọ̀jà mọ̀ wàhálà, Ọlọ́run mọ̀jà mọ̀ àjàgà Ọlọ́run, Ọlọ́run mọ̀jà mọ̀ ìbínú Ọlọ́run. Síwájú bí uqubatuhu, níbi ìyà ìmúni látara ìwàsí yìí tó jẹ́ ìwàsí ibú, kí a máa dín nǹkan ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, kí a máa dínkù níbi wíwọ̀n yìí. Ẹ̀yìn pé a ti sọ síwájú, eré ẹ̀ náà lọ́lọ́run sì bẹ̀rẹ̀ kó bá kábàá lè sá fún. Tó ń gbọ́ bá Allah subhanahu wa ta'ala qad tawa'ada al-mutaffifin bil khasara wal halak. Ọlọ́run ti ṣèlérí fún wa o, gbogbo ẹni tí ń dí ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tí ń dínkù níbi nǹkan wíwọ̀n lọ́pàá àwọn tongolo tó ń lò ó, kò béèrè ń gbé sí tongolo yìí pé kódà àwọn ẹlẹ́sànsì gangan tó bá fẹ́ ra lítì kan lọ́dọ̀ wọn, wọ́n ní kì í kún. Ẹ̀yin náà lè sì gbé go lítì kan jáde, ẹ̀yin náà lè ń pe lítì náà ní lítà lè yìí, lítìrì kan lélẹ́yìí. Ohun tẹ́ ẹ pè ní lítìrì kan, ṣé ń gbà tá a bá fẹ́ ra epo lọ́wọ́ yín, ṣé epo náà kò yẹ kó kún? Wọ́n ní epo náà yìí kún, jàǹbá lè yìí ni. Wailu lil mutaffifin, ẹ̀ ń dí epo lépo, ẹ̀ ń dínkù. Àwọn ẹlòmíín ni wọ́n ní báwọn bá fẹ́ epo station, wọ́n máa ń fàtẹ́gùn sínú omi, tàbí sọ pé kò síbi tí ò sí. Níbo míì tó bá fẹ́ ra gáàsì, ó tún máa sọ pé ẹ bá mi wọ́n, ẹ dákun torí Ọlọ́run bàbá mi, bá mi wọ́n kó pé o, gbogbo yín náà lẹ́ jèrè o, Ọlọ́run falùbákà ṣe bá mi wọ́n o, gáàsì tèmi tí mo fẹ́ ṣagé, ẹ bá mi ẹ jẹ́ ó pé o. Gbogbo ṣe ń sọ tó náà, wọ́n kúkú dínkù náà ni kò lè pé. Tó bá yẹn 5 kìló ló fẹ́ wọ̀n, gáàsì 5 kìló ni kò lè pé, kò lè pé. Wailul lil mutaffifin. Ọlọ́run sì bẹ̀rẹ̀ àyà yìí pẹ̀lú wa, ó bẹ̀rẹ̀ pẹ̀lú gbólóhùn tó lé tó yẹ kí mùsùlùmí kó máa jẹ́ bànújẹ́ fún mùsùlùmí tí wọ́n bá ti ń ka súrà yìí fún wa. Ń pè wailul lil mutaffifin. Ọlọ́run ní wàhálà tó tóbi, Ọlọ́run má jẹ́ á mọ̀ wàhálà Ọlọ́run kó máa jẹ́ ti gbogbo àwọn tí wọ́n ń dí àwọn èdí ẹlẹ́dìí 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 kù níbi kí ni ìmọ̀ àwọn nǹkan fún yàn. Alladhina idha iktalu ala nnasi yastawfun. Àwọn tó ti ká nígbà táwọn bá fẹ́ lọ ra nǹkan, àwọn wọn rà á ní ó pé wọ́n gba tiwọn nígbà tó bá fẹ́ wọ́n, tẹ́lẹ̀ mi bá fẹ́ wọ́n fún wọn, wọ́n dúró, wọ́n gbà ní ó pé dáadáa, kò ní dí yastawfun, wọ́n gbà ní pípé. Wa idha kaluhum aw wazanuhum yukhsirun. Nígbà táwọn náà bá dọ́jà níbi táwọn náà gbé fẹ́ àwọn fún yàn, ìbáà jẹ́ gáàsì ni, ìbáà jẹ́ epo náà fẹ́ wọ̀n ni, ìbáà jẹ́ ìsáǹsì ni, ìbáà jẹ́ òróró ni, ìbáà jẹ́ epo pupa ni, ìbáà jẹ́ ráìsì ni, ìbáà jẹ́ ewé ni, ìbáà jẹ́ gàrí ni, ìbáà jẹ́ aṣọ ni, ní gbogbo nǹkan tó fi wọ́n wọ̀n nísìnyí, yukhsirun, Ọlọ́run ni wọ́n mú wá dínkù. Ọlọ́run ní ala yadhunnu ulaika annahum mab'uthun. Ọlọ́run ní sẹ́wọ̀n lè báyìí, sẹ́wọ̀n tí ń ṣe bẹ́ẹ̀ wọ́n bẹ̀rù ni. Ala yakhaf, ṣé kò àwọn tí wọ́n ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn, ṣé kò yẹ kí wọ́n bẹ̀rù? Annahum mab'uthun, ní pé kò sí báwọn bá ṣe lu ayé tó, mab'uthun, wọ́n padà gbọ́n wọn dìde wájú Ọlọ́run. La ilaha illallah. Ala yadhunnu ulaika annahum mab'uthun. Ọlọ́run ní ṣé kò tó kó tó wọn níbẹ̀wò gbogbo àwọn tí wọ́n ń dín nǹkan ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tí wọ́n ń dínkù, wípé annahum mab'uthun, wípé wọ́n padà gbọ́n wọn dìde wájú Ọlọ́run. Gbogbo wa náà ládìde, wọ́n gbé wa dìde, ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tí ń bẹ lọ́hùn wa tá a dínkù. Ọlọ́run ní ṣé wọn tí wọ́n ń dínkù yìí, ṣé wọn ò rò ni? Ṣé kò dá wọn lójú ni? Ṣé wọ́n ń ṣe èméjì sí ni? Ṣé wọn kò tó bẹ̀rù fún wọn ni? Wípé wọ́n gbé wọn dìde wájú Ọlọ́run. Liyawmin azim, tí wọ́n gbé wọn dìde ní ọjọ́ tó tóbi jùlọ. La ilaha illallah. Ọlọ́run ni wọ́n gbé wọn dìde, àwọn tí wọ́n ń dí ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, bàbá aláṣọ, ìyá aláṣọ, Ọ̀pá tẹ̀ ń lò ní ẹ lọ wò ó só pé dáadáa. Tó bá jẹ́ ìyá lẹ̀ ń lò ní ẹ wo ìyá yín dáadáa. Tó bá sì jẹ́ mẹ́tì náà lẹ́ ń lò, ẹ wo mẹ́tì yín, ẹ wò ó dáadáa, ǹjọ́ pé ẹ já wò dáadáa o. Gbogbo àwọn tá à ń lo tongolo, àbòtòká, tá à ń lo nǹkan balance, tá à gbogbo tá à ń lo ẹjá lọ wò ó ká jẹ́rìí ẹ̀ dáadáa. Liyawmin azim, nítorí ọjọ́ ńlá yìí, ọjọ́ tó ṣe ká ní gbogbo ohun tá a yọ sẹ́yìn yẹn kò ní tó mọ́. Epo olépo tí wọ́n ń kó fún ẹ tó tún yọ kù sẹ́yìn, gàrí onígàrí tó tún yọ kù sẹ́yìn, gbogbo ẹ̀ náà aṣọ lásọ tán ní tó mẹ́tì mẹ́rin ní kẹ́ bù fún wa kẹ́ bá wa já tó tún yọ kù kó nu ẹ̀. Li yawmin azim, kápáyà ọjọ́ kíni, ọjọ́ tó jẹ́ ọjọ́ tó tóbi jùlọ. Ọjọ́ wo lọ́jọ́ náà? Yawma yaqumu nnasu li rabbil alamin. Níjọ́ tí gbogbo ẹ̀dá ayé, gbogbo ẹni Ọlọ́run dá sáyé, gbogbo ìjẹ́ ènìyàn pátápátá, gbogbo wa náà la dìde fún ọba wa Allah subhanahu wa ta'ala, ládùú síwájú Ọlọ́run. Ẹ dákun, mélòó ló fi rántí? Gbogbo wọn tó dí epo wọn, gbogbo wọn tó ti gbé epo wọn lítì kọ̀ọ̀kan, gbogbo wọn fẹ́ jáde, wọn fẹ́ gbẹ̀tọ́ ẹ lọ́wọ́ wọn. Aláṣọ wọn aláṣọ tó ti jásọ wọn tó ti dínkù ní, báwo ló fẹ́ ṣe é gbà? Gbogbo àwọn onígàrí, gbogbo àwọn onígàájì tó ti fún wọn ní rọ́ọ̀fù, gbogbo àwọn tó wọ́n fẹ́ epo lọ́wọ́ kẹ̀kẹ́, epo tánu kẹ̀kẹ́ wọn tó rọ́ kókún lítìrì náà pé lọ́wọ́ ẹ. Àfi ká páyà Ọlọ́run ọba o, ká páyà Ọlọ́run, ká mọ̀ pé ohun tọ́lọ́run bá kọ̀ Ọlọ́run kọ́ ni. Àwọn ará Madina tọ́lọ́run wá sọ́yà yìí kalẹ̀ fún lẹ́yìn ìgbà tí ọba wa Allah subhanahu wa ta'ala tó ní ká nábì kó káyà yìí fún wa. Nínú hadithi ta kọ́ fi bẹ̀rẹ̀ tó wá, hadithi Ibn Abbas radiyallahu an, fahassanu alkayla ba'da dhalika. Ẹ̀rí wọ́n tún ra wọn sí hassanu alkayl, àwọn ló fi wá dáa jùlọ. Tó bá délẹ̀ Madina, la ilaha illallah, gbogbo wa tá àti ìdébẹ̀, Ọlọ́run mọ́sàájá débẹ̀ láyọ̀. Bó bá débẹ̀ wọ́n pé alhamdulillah, ẹ̀sìn wà ń bẹ̀. Ọlọ́run fi torí dáadáa ẹ̀sìn, ìmójútó ẹ̀sìn, ìgbàfọ́ Ọlọ́run. Ìṣekó pé ẹ jẹ́ káwọn náà ká fi sóhun tiwa náà. Bó bá wọn nǹkan fún yàn, ṣe dáadáa fi kún fún dáadáa náà bí kí ni Ọlọ́run ní inna Allaha yuhibbul muhsinin. Ẹ fi kún sí rẹ̀ kò ń bà lọ́wọ́ àánú àwọn ìjọ tibí, àwọn tí wọ́n ń dínkù ṣàlékún ẹ̀, ká ń bà lọ́wọ́ àánú àwọn tí igun kan inú ogun jahannama tí wọ́n àwọn àfáà ní tafsiri kan sọ pé òun náà pè ní wail, kọ́ ń bàjẹ́ tiwa ní ọjọ́ àjíǹde. Abẹ́ ọba wa subhanahu wa ta'ala kó má sàyìn máa dáàbò bò wá òun afẹ́ta tá a fi gbádùn ayé. Ọlọ́run mọ́ sọ di kíni wàhálà mọ́ wa lọ́wọ́, mọ́ sọ di kíni ohun tó padà di àjàgàbú lórí wa, aláìkí méjì ọba wa. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.